Èèyàn ń bẹ nílẹ̀ Yorùbá o, èèyàn bíi Sunday Ìgbòho ó ń bẹ nílẹ̀ Yorùbá. Ìgbòho fúnra rẹ̀ gan sọ wípé èèyàn bí òun ó pọ̀ jáǹtìrẹrẹ.
Ẹ̀yin èèyàn, ṣe ti gbọ́ lórí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho, ìyẹn ta bàbá wo Olóyè Sunday Igboho ta gbẹ́kẹ̀lé, ta gbójúlé, tó já àwọn ọkọ̀ Fúlàní, ọkọ̀ àwọn terrorist, ọkọ̀ ìjọba? Ẹ wò, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa wọn. Ó dáa kéèyàn níwà dáadáa àti pé ó dáa kéèyàn téèyàn bá lóògùn kó má fi ṣèbàjẹ́, kó fi tún ìlú ṣe. Ẹ wò, ẹ mọ̀ pé nǹkan tí Chief Olóyè Sunday Igboho ṣe, nǹkan tí wọ́n ṣe, wọ́n ò fi ṣe kíni, wọ́n ò fi bá tèèyàn jẹ́, wọ́n fẹ́ tún ilẹ̀ Yorùbá ṣe ni. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Sunday Igboho kì í ṣe ọ̀dàlúrú rárá. Látìgbà tí Sunday Igboho ti bẹ̀rẹ̀, lẹ́ni tí Ọlọ́run bá ní kó ní àǹfààní sí ìtàn ìgbésí ayé ẹ̀, ó bẹ̀rẹ̀ látàrí pé tá a bá bímọ, ká jẹ́ kí ọmọ wa mọ ń tá a wọ̀n àti ń tá a jẹ́ àti ń tá a tó. Látàrí pé ọmọ mi tí mo bí yìí, ní tí wọ́n ń pè ní agbára ni. Àwa mọ́nítọ̀ ọmọ yẹn, àá fi ìbẹ̀rù kún agbára tá a fẹ́ gbélé lọ́wọ́ léyìí tí òfin ní sí wàhù. Sunday Igboho, Ọlọ́run ní kó bọ́ sí ọwọ́ ẹni tó fẹ́ràn ẹ̀, tó fi àṣírí hàn án. Jagunjagun ni Sunday Igboho.
Ẹ ṣeun gan.
Yes sir.
Bàbá, ohun tẹ mú lọ́wọ́ tẹ̀ ń fi sọ́tún, tẹ̀ ń fi sósì.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ṣé ìbọn ni kìíní yìí? Iṣẹ́ òtún leléyìí náà ń ṣe?
Kì í ṣèbọn. Ẹ bá wò dáadáa, ó jọ̀bọn ni, kì í ṣèbọn. Ó jọ ìbọn ni, kì í ṣèbọn. Ṣùgbọ́n iṣẹ́ tí a bá rán ikọ̀ ni ikọ̀ máa ń jẹ́. Iṣẹ́ tí a bá rán ikọ̀ ló máa ń jẹ́. N tá a bá fẹ́ kó ṣe ló máa ṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú bó ṣe wà.
Tó bá dé ojú hùn, pẹ̀lú ògo Ọlọ́run, á yìn fún ẹran, ẹran á wó. Kì í ṣèbọn, ẹ wò dáadáa.
Ẹ̀ ń yìn fún ẹran?
Bẹ́ẹ̀ ni, ẹran á dẹ̀ wó lulẹ̀.
Bàbá, orúkọ wo ló ń pe kínní?
Ẹ jẹ́ àforúkọ yẹn pamọ́ nítorí ijọ́ mi.
Ẹ fẹ́ sọ.
So ẹ̀kọ́ tá a nídìí, ibi tí ọ̀rọ̀ mi yẹn dálé ni pé ọmọdé tó súnmọ́ àgbà, tó ṣe dáadáa ságbà ní rí nǹkan gbà lọ́wọ́ àgbà. Ṣùgbọ́n àwa òde òní, ìgbéraga, ọ̀yájú, ah, kí ni bàbá yẹn jẹ́ kánítògùn, wọ́n ti sí gbẹ́rẹ́ kan fẹ́mi náà lánàá. Bẹ́ẹ̀ kọ́, níjẹta mo lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ọ̀tà. Wọ́n ń bọ̀, mo ṣe ń bọ̀, ọmọ yẹn síwájú mi, wá gbá bọ́mbà mi lẹ́yìn, mo wá rẹ́rìn. Ó ti sáré bọ́lẹ̀, àwa kí ló ń ṣe yín, máa jẹ́ níyà. Ah, mo wò kí mo mi rí báyìí, mo ní one waste product ni ẹ pẹ̀lú language tó jáde lẹ́nu ẹ̀. Gbólóhùn kankan ṣoṣo ni mo ní tí màá sọ fún ẹ.
Èèyàn ń bẹ nílẹ̀ Yorùbá.
Ó pè yàn lókù, ó lóun fẹ́ lo ọ̀sẹ̀ 3 lọ́dọ̀ mi. Báwo ni mo ṣe máa máa sùn pẹ̀lú òkú nínú ilé tí màá dẹ̀ mọ̀ pé òkú ni? Oníṣègùn ni, ọ̀rẹ́ mi dẹ̀ ni, Àgùdà ní Excellent Hotel. Mo lè sọ street yẹn fún àwọn tó bá mọ̀ bẹ̀, kó má dàbí pé àbí ó ń fi rọ́kùn. Wọ́n ń pe street yẹn ní Sórìnmádé ní Àgùdà. Mo bá lọ sọ́dọ̀ ẹni yẹn, bá ọ̀rẹ́ báyìí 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 ni òwò, mo fẹ́ kó bá mi yẹ nǹkan kan wò. Ìgbà tí ìyẹn wò ló bá ní à, ó ní àwa méjì la wọlé, obìnrin kan tẹ̀lé mi, ó dúdú. Ó ní bọ̀ tó ti padà. Ó lóun tiẹ̀ lérò pé bóyá èmi ni mo mú wá ni. Ó ní tóun wò yìí, ó lóun ní parọ́ fún mi, abara méjì pátápátá ni, pé òkú ni o. Ha, òkú ni ó ní ẹ. Mo lémi náà ti rò bẹ́ẹ̀, but mo fẹ́ mọrú agbára tó ní ló jẹ́ kí n wá báyìí. Èmi ò rò débi pòkú ni, ṣùgbọ́n mo mọ̀ wípé alágbára kan ni. Ó bá ní òkú ni o. Question tó wá bí mi ni pé ibo ló wà báyìí? Mo ló wà nílé mi, ó gbé báàgì sílé, ó lóun fẹ́ rin àdúgbò lọ. Ìyẹn ló ti jáde padà ń bínú. Pé but question tó ń fẹ́ bí mi, ara bí tí àwọn ọkùnrin ta ti nídìí kí a jókòó ká gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Question tó bí mi ń jọ yẹn ni pé níjọ́ tèmi pẹ̀lú ẹ̀ pàdé, ǹjẹ́ nǹkan kan ti dà wá pọ̀ pé bóyá Àṣeré ọkùnrin sóbìnrin. Ẹ̀yin olólùfẹ́ mi nílé, nínú fọ́nrán tó kọjá, èmi náà lẹ bá pàdé ńbẹ̀ tí mo sọ̀rọ̀ nípa àbàrà méjì. Tó látìgbà yẹn, mo wá rí wípé àwọn èèyàn ń pè mí lọ́tún lósì, wọ́n ní kí n parí ìtàn yẹn fáwọn. Mo ti wá ṣe tán báyìí láti parí ìtàn yẹn. Kí wá ṣètàn yẹn nìkan, ṣe rí bí mo tún ṣe wá wà lénìí, mo máa fẹ́ kẹ́ ẹ bá mi ká lọ, kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan míì, torí mo fẹ́ jẹ́ kí àwa ọkùnrin, mo fẹ́ kọ́ wa ní àwọn nǹkan 10 kan tó jẹ́ wípé tí a bá gbé abara méjì, tá a fi máa tètè fura wípé, ah, ṣé kìí ṣerú èèyàn báyìí ni mo ti pàdé yìí. Gbogbo yẹn náà lẹ máa gbọ́. Yàtọ̀ fún yẹn, ẹ tún gbọ́ àwọn nǹkan míì tí mo fi pamọ́ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lénìí. Ẹ bá mi ká lọ. Orúkọ mi ni Oyèwùmí Ọláwálé Abdulateef, tí gbogbo èèyàn máa ń pè ní Prince. Lórí ìtàn tí mò ń sọ lọ tẹ́lẹ̀ lórí ẹni tí mo pàdé ní park, mo wá fẹ́ sọ bó ṣe bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Mo fẹ́ sọ fún gbogbo wa báyìí. Inú mi á dẹ̀ dùn tí gbogbo wa bá lè jókòó kẹ́ bá mi gbọ́ láti bẹ̀rẹ̀ dé ibi tó parí sí, tòró máa jẹ́ ẹ̀kọ́ fún èmi àti fún ìwọ tó ń gbọ́ tàbí tó ń wò mí. Bí ìtàn yẹn ṣe bẹ̀rẹ̀ ni wípé ní ọjọ́ tí à ń sọ yìí, gbogbo àwa tí a bá ti pẹ́ ní Èkó dáadáa, ní táìmù kan àwọn bọ́ọ̀sì kan wà tí gọ́ọ̀mẹ̀ntì Ọ̀yọ́ State rà jọ tó pọ̀ tí wọ́n ń pè ní TCTC bus. Wọ́n máa ń wá lòdù ní Ọjọ́ta lọ sí Ìbàdàn. Ọjọ́ yẹn mo wá fẹ́ lọ wọ bọ́ọ̀sì yẹn ní Ọjọ́ta. Bí mo ṣe dé ibi tí bọ́ọ̀sì yìí wà, mo wọlé. Ẹ̀gbẹ́ lady yìí nìkan ni síìtì kù sí, kò sí síìtì kankan níbẹ̀ mọ́. Mo ṣá lọ jókòó síbẹ̀. Bí mo ṣe jókòó, ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tó rí obìnrin tó náà dá jókòó, àṣà kíra wa. Nígbà tá a dẹ̀ kíra wa tán, ní táìmù yẹn mo wá ra ẹyin. Mo wá ní, à, ṣé kò mind, ṣé ó máa jẹ? Ó dẹ̀ gba ẹyọ kan lọ́wọ́ mi, ó jẹ. Gbogbo táìmù yẹn mọ́tò ti pé, àwọn dírẹ́fà àtàwọn kọ̀ǹdọ́tọ̀ gbogbo wa ṣàmọ̀ bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n yanjú ọ̀rọ̀ owó lọ́wọ́. Òun náà wá ra minerals, ó wá ní kí n gbà mọ́, wá ní, àà, èmi ò mú o. Bí sàṣà ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni pé, à, o èmi fún òun ní ẹyin, òun jẹ. Òun náà wá fẹ́ ra nǹkan sí èmi ní mi ò gbà. Láti bẹ̀ aṣá di ọ̀rẹ́, à ń sọ̀rọ̀. Ibẹ̀ ni mo ti bí léèrè pé, à, ṣé Ìbàdàn ló ń gbé ní àbẹ́kọ̀ọ́? Ó wá ní pé Ìbàdàn lòun ń gbé, pé òun wá wo ẹ̀gbọ́n òun kan ní Ìkẹjà ni, ṣùgbọ́n òun ò bá, lòun fi ń padà sí Ìbàdàn. Wípé òun dẹ̀ ti sọ ní Ìbàdàn pé òun máa lò bíi ọ̀sẹ̀ kan lọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn tóun bá bá. Ó wá ní ṣé Ìbàdàn lèmi náà ń gbé ni? Èmi ò gbé Ìbàdàn o, Ògbómọ̀ṣọ́ lèmi ń lọ. Tí n bá bọ́lẹ̀ nìbàdàn, màá ẹ̀ṣẹ̀ wọ mọ́tò Ògbómọ̀ṣọ́. Ló bá ní, ah, Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́, ó máa ń gbọ́ orúkọ ìlú yẹn, òun ò dẹ̀ débẹ̀ rí o. Ṣé ẹ̀dẹ̀ mọ̀, àyà tó fẹ́ igi gùn tẹ́lẹ̀, tí wọ́n bá ní kùn màánà ẹ̀ há, kí wọ́n tó sọ délẹ̀, ṣe mọ̀ pé ó ti máa dé orí igi. Bó ṣe lóun ò mọ Ògbómọ̀ṣọ́, pé òun dẹ̀ fẹ́ mọ bẹ̀. Ó dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé òun fẹ́ lo ọ̀sẹ̀ kan lọ́dọ̀ ẹni tóun wá lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn dẹ̀ ní kì í ṣayé fóònù. Mo bá ní, gbọ́ tó lóò mọ Ògbómọ̀ṣọ́ rí, tó bá mind bóyá o lè kúkú tẹ̀lé mi ká lọ kó o dẹ̀ mọ Ògbómọ̀ṣọ́ wá dẹ̀ mọ́ padà bọ̀. Ló bá ní, à, inú wa dẹ̀ dùn, ibi tí ọ̀rọ̀ ti wọ̀ nìyẹn o. Bí a ṣe gbé ara wa nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní táìmù tá à ń sọ yìí, mo ti wed, mo ti níyàwó. Ìyàwó mi dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí first born ni. Ọmọ tó wá bí yẹn, òun, èmi àti mọ́mì mi la jọ ń gbé ilé. Mo wá wò pé ẹni tó ń tẹ̀lé mi lọ sí ilé yìí, ah, ṣé máa wá lọ gbé bá ìyàwó tó wà nílé ni àbí báwo? Meanwhile, èmi àti ọ̀rẹ́ mi kan náà wà tí à ń jẹ́ orúkọ kan náà. Òun náà Wálé lórúkọ ẹ̀. Tóun náà bá ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀, òun náà máa rẹ́rìn-ín bí tó wà ní. So ilé tiwọn, room kan wà ńbẹ̀ tá a yà sọ́tọ̀ táwa boys máa fi ń ṣe gbogbo ohun tó bá wù wá ṣá. So kí yàrá yẹn wà lọ́wọ́ mi, aṣọ mi wà nínú ẹ̀, aṣọ tí Wálé yẹn náà wà ńbẹ̀.
So ibẹ̀ yẹn ni mo gbé lọ direct wípé ilé tí mò ń gbé ni. Ojú ẹ̀ náà ni mo ti yọ key, mo ṣílẹ̀kùn, òun náà wọlé, gbogbo wa ṣàjókòó. Nígbà tó ṣe díẹ̀, mo wá ní bí ijọ́ mélòó ló máa wá lò sìn, ṣe bọ́sẹ̀ kan ló sọ fún wọn ní Ìbàdàn pé ó fẹ́ lò? Ó wá ní ẹ kò sí tó ní kó má lò bíi 4 or 5 days náà bí báyìí. Ah, Ọlọ́run, èmi ti ń rò sọ́kàn ara mi pé ah, ẹran ti kú sílùú tí ọ̀bẹ wà, kì í ṣe àìlọ́bẹ̀ lélẹ̀, pé ah, ọ̀sẹ̀ kan yẹn náà o, a jọ gbádùn ara wa. N bá ní tó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká sì ṣeré jáde náà. A bá jáde. Ṣé wá rí ilé tí mo gbé lọ yìí, igbó kan wà ní ibẹ̀, cemetery ni, wọ́n máa ń sin òkú síbẹ̀ ni. A máa ń gba etí ibẹ̀ kọjá tó bá jẹ́ ọ̀sán tàbá àárọ̀, ṣùgbọ́n tó bá ti di alẹ́, à ń gbàbẹ̀ mọ́. So ìgbà tí à ń kọjá lọ sílé yẹn, ọ̀nà bẹ̀ la gbà wọlé. Ìgbà tá a fẹ́ jáde kúrò nínú ilé yẹn náà, ọ̀nà bẹ̀ la gbà jáde. A ṣá jáde, a lọ ṣe fàájì. Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn kí wọ́n lè mọ̀ wípé tàkúté ti mú àparò, kóńkálukú wọn lè mọ bí wọ́n ṣe fẹ́ ṣe ra wọn ní ọjọ́ yẹn o, torí àwọn náà níbòmíì tí wọ́n lè lọ sùn. A ṣá dé bẹ̀, gbogbo wa jọ ṣe fàájì, a ṣeré. Nígbà tó wá di ọwọ́ alẹ́, ó ti ń lọ bí 7:30 to 8, àwa fẹ́ máa bọ̀ nílé. Mo wá gbé lọ gba ọ̀nà ibòmíì. Ó wá bi mí pé ah, ṣé bí ọ̀nà bíi tá a gbà lẹ́ẹ̀kan? Mo ní ah, ọ̀nà bíbà yìí náà, pé kó lè mọ gbogbo ọ̀nà tó wọ ibi báyìí ni. A ṣá wọlé. Ìgbà tó di bíi 9, ọ̀rẹ́ mi yẹn náà dé. Àwa mẹ́tẹ̀ẹ̀ta wà nínú room, àwa ń wo fíìmù, àwọn VHS ayé John ńlá yẹn. A ṣá wo fíìmù yẹn títí títí tó fi di bíi 12:30. Ìgbà tó di bíi 12:30 to 1, ọ̀rẹ́ mi yẹn ní òun fẹ́ lọ sùn tóun. Mo ní ókè o, ó dàárọ̀ o. Bí ìyẹn ṣe jáde lọ, kò pẹ́ ẹ̀ ló bá ní inú ń ṣe òun bákan, òun fẹ́ lọ sí toilet. Ah, toilet, ok, no problem, ó yá dìde. N bá nawọ́ ibi tí toilet wà sí, ó máa gba passage. Ẹ mọ àwọn ilé ìlú òkè yẹn, ó kàn máa gba passage, á jáde sẹ́yìn kùlé, ibẹ̀ ni toilet wà. Ló bá nírọ̀ o, òun ò lóru toilet yẹn. Ah ah, ní 1 lóru, irú toilet wo ló wá fẹ́ lò? Ó níbi tóun like ni pé ibi tí atẹ́gùn àti máa fẹ́ sóhun, tóun á dẹ̀ máa rí òkè. Mo ah ah, ìta gbangba nínú ìgboro, kò sí yẹn ń bí o, ibi òun ṣe inú oko o. Ó bá ní ah ah, ṣé bí the other time tí a fẹ́ jáde, a gba ibi igbó kan kọjá, kí ló dé tí mi ò sin òun lọ? Igbó yẹn ò jìnnà síbí náà. Òun á dẹ̀ ṣe tóun fẹ́ ṣe, òun bẹ́ẹ̀ á padà. Mo ní ṣó o mọ igbó tó sọ yẹn? Ṣó o mọ nǹkan tó wà ńbẹ̀? Ó ní kíni? Mo lókùú ni wọ́n máa ń sin síbẹ̀, cemetery ni. Àwa tá a jẹ́ ọmọ ìlú gan, a kì í sábà gba ibẹ̀ lálẹ́, talk less of kí n sọ wípé o fẹ́ lọ yàgbẹ́ ńbẹ̀ ní òru 1 o'clock. Ló bá ní rárá o, pé àà, kí ló dé tí àwọn èèyàn máa ń bẹ̀rù báyìí, pé àwọn tó wà ń bẹ ṣe bí wọ́n ti wà nírú level táwa náà wà yìí rí, pé meanwhile gbogbo wa náà la máa tún dà bá wọn bíi tiwọn náà tó bá yá, pé kò sí nǹkan tó máa mú òun wá wọbẹ̀ lọ́mọ. Àà, ó fẹ́ wọ cemetery kó lọ yàgbẹ́ tí kì í ṣe pé kò sí toilet nínú ilé? Ah, èmi ò lè tẹ̀lé ẹ o. Ó bá ní ẹ tí mi ò bá tẹ̀lé òun nìkan lọ. Ibi tí mo ti ń fura díẹ̀díẹ̀ nìyẹn pé ah, meanwhile gbogbo time yẹn, gẹ́gẹ́ bí ọ̀dọ́ nígbà yẹn, àwa náà máa ń ṣe àwọn kíní saint tí wọ́n ní wọ́n máa ń ṣe, tí a máa ń kọ lẹ́tà sí India, nǹkan nǹkan. Gbogbo time yẹn, èmi náà ní àwọn kéékèèké kan lọ́wọ́. Nǹkan yẹn lèmi náà gbójúlé tí mo fi wò wípé ah, tó o bá tiẹ̀ wá fẹ́ lọ nugbó, tó nǹkan kan tiẹ̀ lè ṣe mí ń bẹ̀ ni. Ìgbà tó ṣàyàrí, mo bá ló yá kó já lọ, a dẹ̀ ṣílẹ̀kùn. Ìgbà tó kù díẹ̀ ká wọ inú igbó yẹn, mo bá wò wípé ó máa padà, ó máa padà. Ló bá ní kí n jẹ́ á lọ sí mi wá, èmi ò lọ mọ́ ibi tèmi dé, mo fẹ́ dúró. Tí ìwọ bá fẹ́ lọ, igbó yẹn nìyẹn lọ́ọ̀kan yẹn, máa lọ. A dẹ̀ gbé ṣéèdì dání. So mo dẹ̀ dúró ń bẹ̀ yẹn, ó dẹ̀ wọ inú igbó yẹn lọ lójú mi. Ah, bí mo ṣe rí pé wọnú igbó yẹn, ìṣẹ́jú kìíní, 10 minutes, 20, kò jáde. Ah, bí mo ṣe padà sí inú room nìyẹn pé well, anyway, kò sẹ́ni ó mọ̀ pé mo gbé ẹ láti ọjọ́ ta wá sí bíbà ẹ̀. Bí nǹkan bá tiẹ̀ ṣe ẹ́ ń bẹ̀, wàhálà tiẹ̀ nìyẹn.
Èmi bá padà sínú ilé, mo palẹ̀kùn ta yẹn, mo ti padà. Ìgbà tó tó bíi 30 or 45 minutes, mo kàn tún gbọ́ kokoko lẹ́nu lẹ̀kùn. Mo bá ní, "Ta nìyẹn?" Ó lóun ni. Mo ṣáà lọ sílẹ̀kùn fún un. Bó ṣe wọlé yẹn, ibẹ̀ ni ara ti ń sọ fún mi pé yes, àkèré ó ní gbogbo nǹkan lòun lè fò, ó ti ń fò eléyìí, ó ń fò eléyìí, ó ń fò eléyìí. Ṣé kìí ṣe pé àkèré mi ti fẹ́ fò tí ó fi wá kán ní ìtàn báyìí? Torí èmi náà ti wá mọ̀ pé tẹ́ni fi wọ inú igbó yẹn tó dẹ̀ jáde, tí kìí ṣọmọ ìlú yìí. Ó bá wọlé, àṣàjókòó, ló bá ní ṣótán, ṣé òun ti wá kú síbẹ̀ ńsìn? Ṣé wọ́n ti gbé òun? Nígbà tí òun ṣòun ló ń pa wọ́n. Mo ní ẹ̀, èmi náà kàn sọ bẹ́ẹ̀ ni, àwọn náà máa ń wọbẹ̀ lóru. Èmi náà ṣáà lo gbàǹkó pé mi ò fẹ́ kó lọbẹ̀ yẹn ni, èmi náà máa ń wọbẹ̀ lóru, kò sí ní tó ń ṣèyàn. Ló bá ní òkè, a bá wo fíìmù díẹ̀ sí, ló bá lóun fẹ́ sùn. Ló bá ní kó lọ sùn. Ó bọ́ sórí bẹ́ẹ̀dì. Ó wá ní ṣé mi ò ní sùn? Mo ní fíìmù yìí mo fẹ́ wò parí. Kì í ṣe fíìmù yẹn ló wà ní mind mi mọ́. Ẹ̀rù tí ń bà mí ní time yẹn wípé ta lẹni yìí. Meanwhile, nígbà tá a wà nínú mọ́tò tá à ń sọ̀rọ̀ bọ̀, apá kan wà níbi ọwọ́ ẹ̀, ọwọ́ òsì báyìí. Mo ti bí léèrè pé kí ló ṣe níbẹ̀ yẹn bí ìgbà tí ibẹ̀ jóná. Ó ní wípé Liberia lòun ń gbé àti dádì òun, pé ìgbà ogun Liberia yẹn, ìgbà táwọn fẹ́ sá lọ sí port tí mọ́tò ti fẹ́ ship fẹ́ kó àwọn, òun ṣubú. Ibi tóun wá ṣubú sí, iná ń jó ń bẹ̀. Òun ní láti gbé ọwọ́ lé torí àwọn sójà ń bọ̀ lọ́ọ̀kan, wọn gbọ́dọ̀ rí pé òun ò tí ì kú. Ibẹ̀ ni iná yẹn ti jó òun lọ́wọ́. By the time tó ti dé láti inú igbó yẹn, ibẹ̀ lọ́kàn tèmi ti ń sọ nǹkan mi pé yes, kíní yìí ò rí bẹ́ẹ̀ ni ṣe sọ fún mi. Mi ò sá sùn. Ìgbà tó di bíi after one hour tóun sùn, ibi tí fíìmù yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Tí n bá wo orí bed, ìgbà míì bí ìgbà tó jẹ́ pé pósí ni wọ́n gbé síbẹ̀, màá tún ṣẹ́ ojú sínú, màá wò pé àbí mò ń lálàá ni. Tí n bá tún tún wò, màá tún ti rí pé ó ti sùn normal. Ah, kí lélẹ́yìí kẹ̀? Èmi náà ṣàjókòó, mi ò wo fíìmù mọ́, mi ò pa. Bó ṣe dìde nìyẹn, ló bá ní, "Ah, mi ò sùn ní kí n má bọ̀ kí n wá sùn." Mo lóorun ò tiẹ̀ kùn mí mọ́. Mo ní, and then mo gbàgbé kí n sọ nǹkan kan fún ẹ. Bó ṣe ló fẹ́ lo ọ̀sẹ̀ kan bí yẹn, ó ní lè lo ọ̀sẹ̀ kan bí o. Tílẹ̀ bá ti mọ́, bóyá lò ní wá tètè padà sí Ìbàdàn. Ó ní kí ló dé? Ah, ṣé bó ní nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀? Mo ní mo ti gbàgbé. Meanwhile, ní time yẹn, mo máa ń bá mọ́mì mi ṣe supply ni. A máa ń supply soya beans, àgbàdo, a dẹ̀ máa ń ra iṣu. Mo ní sọ̀rọ̀ pé mo sọ fún ẹ pé mo wá ṣe supply l'Ékòó ni. Mo ní mo ti gbàgbé pé soya beans wà kan wà ní Gbókò. Ọ̀la ni mo dẹ̀ gbọ́dọ̀ tún lọ sí Gbókò. Pé ìwọ tí mo rí gan ni ò jẹ́ kí n rántí pé mò ń lọ ibì kan láàárọ̀. Ó kàn rẹ́rìn, ó ní ṣé wípé kó máa lọ láàárọ̀ báyìí, wàá máa lọ. Ó ṣáà ti mọ bí wàá padà wá. Ó ní okay, no problem. Ó dẹ̀ tún sùn padà. Ó ní ṣé mo lè wá sùn sìn? Mo ní má worry, èmi náà sùn. Ní ọjọ́ yẹn tílẹ̀ fi mọ́, orí chair ni mo sùn, mi ò lè lọ bá lórí bed because n tí mo ti rí yẹn, ó ti ń dẹ́rù bà mí. Ìgbà tílẹ̀ mọ́, ní nǹkan bíi 6, 7, èmi ti múra. Mo bá ní jẹ́ kí n sìn ẹ́ dé park tó ti máa wọ mọ́tò Ìbàdàn. Wọ́n ń pe àwọn tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ dáadáa, wọ́n mọ̀ pé ní ìgbà yẹn kò sí ibi tá a ti ń rí mọ́tò Ìbàdàn ju Takí lọ. Wọ́n máa ń pe ibẹ̀ yẹn ní Takí. Mo ṣáà sìn débẹ̀. Ó ti wà nínú mọ́tò, ẹ̀gbẹ́ glass ló jókòó sí, èmi dúró sẹ́gbẹ̀ẹ́ mọ́tò, à ń sọ̀rọ̀. Ibẹ̀ ló ti bi mí ní question kan. Ó ní ibo ni mò ń gbé l'Ékòó gan tí n bá ti wá sékòó? Èmi náà kàn sọ fún mo ní ọgbà. Ó ní ọgbà, ọgbà, ọgbà. Ṣékòó náà lọgbà yẹn? Mo l'Ékòó ni. Kò pẹ́, mọ́tò kún, bó ṣe lọ nìyẹn. Ìgbà tó lọ tí mo padà sílé, inú mi dùn, mo lọ́lọ́run mà ṣe o. Ìgbà táwọn ọ̀rẹ́ mi dé, mo sọ fún mo ní, ah, wọ́n lálejò ẹ̀dá, àlejò kẹ̀ ẹ̀. Mo ti rí nǹkan tí ẹ̀mí mi ò gbé o, pé ọgbọ́n àti pé bóyá àwọn nǹkan kéékèèké táwa náà tí mo là ń ṣe ń gbà yẹn, bóyá ni mo fi rí bá sọ̀rọ̀ tó fi lọ, pé ó ti lọ o. Mo ṣá sọ gbogbo bó ṣe perform, mo sọ fún àwọn ọ̀rẹ́ mi. So inú mi ti dùn pé wẹ́, kò sí problem, Ọlọ́run ti yọ ìyẹn lọ́kàn mi. Ó wá tó bíi 2 months after, Mo ti wá wà ní ilé tí mò ń gbé lẹ́kọ̀ọ́. Mo wà nínú yàrá, mo sùn. Mo kàn gbọ́ tẹ́nìyẹn kanlẹ̀kùn ẹnu room mi. N bá ní, "Yes, come in." Ọwọ́ tó kọ́kọ́ nà, àpá tó wà ní ẹ̀yìn ọwọ́ ẹ̀ ni mo kọ́kọ́ rí. Mo sáré dìde pé irọ́ o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tó máa wọlé, ó fa travelling bag dání. Ah, báwo ló ṣe mọ bí? Ah, ó ní ṣe ń tó yẹ kí n kọ́ sọ ni àbí kí n kí òun káàbọ̀, kí n kí ẹ káàbọ̀? Tí mo fún ẹ ládírẹ́sì bíbá yìí ni? Ó lèmi ni mo sọ fóun pé ọgbà ni mò ń gbé. Ẹ̀hẹ́n, tí n bá sọ pé ọgbà ni mò ń gbé, ṣé mo sọ street ilé yẹn fún ẹ? Ṣé mo sọ nọ́mbà ilé fún ẹ? Ṣé mo sọ room? Báwo ló ṣe? Ah, ó ní kí n fìyẹn lé òun ṣáàdẹ̀ ti débí ná. Mo wá rẹ́rìn, mo lóòótọ́ ni, báwo ni, káàbọ̀. Tó wá lọ sí ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wá ń gbà yẹn náà ni, torí mo rí tó fa báàgì lọ́wọ́. Àwọn ní bíbá iná lòún wà, pé the last time tí mo ní mò ń lọ bì kan, èmi ò ṣáà ní lọ bì kan sìn, òun á tẹ̀ ló bóyá ọ̀sẹ̀ 2. Mo ní ẹ̀ẹ́, mo kàn rẹ́rìn, mo ní no problem, mo ní no problem, but tó bá yẹ pé bó o ṣe débí o ò bá mi, tó jògbómọ̀ṣọ́ ni mo wà, kí ló máa ṣe? Ó lóun mọ̀ pé mo wà ń bí ni. Mo ní ẹ̀ẹ́, ok. Gbogbo time yẹn, ọ̀rọ̀ ara wa ti ń yéra wa díẹ̀díẹ̀. Mo lókè, kò sí problem, gbé báàgì lẹ̀. Tó bá jókòó, ó lóun fẹ́ mu omi, mo fún un lómi, àtúnjọ ṣeré, because gbogbo ìgbà yẹn náà, ọkàn tèmi náà di, ọkàn mi di ńgbà yẹn gan. Àtúnjọ ṣeré, à ń sọ̀rọ̀, à ń rẹ́rìn-ín. Ńgbò yá ló ní wípé òun fẹ́ rìn àdúgbò yẹn wò, kóun wò bí gbogbo area yẹn ṣe rí. Àmọ́ ló wà òkè. Mo ní èmi náà dẹ̀ fẹ́ dé ibì kan tẹ́lẹ̀ o. Mo ní bóyá tí wọ́n bá lọ, kémi náà sáré lọ bí mo fẹ́ lọ, tó bá dẹ̀ dé, àwa pàdé ńgbà yẹn. Ló bá lókè, àṣàjọ jáde. Bóun ṣe lọ, èmi bá jáde. Ibi tí mo jáde lọ yẹn, mo kàn máa fi orúkọ bo ẹnì yẹn ní àṣírí ni. Oníṣègùn ni, ọ̀rẹ́ mi dẹ̀ ni, Àgùdà ní Excellent Hotel. Mo lè sọ street yẹn fún àwọn tó bá mọ̀ bẹ̀, kó má dàbí pé àbí ó ń fi irọ́ kún. Wọ́n ń pe street yẹn ní Sórìnmádé ní Àgùdà. Mo bá lọ sọ́dọ̀ ẹni yẹn, bá ọ̀rẹ́, báyìí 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 ni òwò, mo fẹ́ kó bá mi yẹ nǹkan kan wò. Ìgbà tí ìyẹn wò ló bá ní à, ó ní àwa méjì la wọlé, obìnrin kan tẹ̀lé mi, ó dúdú. Ó ní bọ̀ tó ti padà. Ó lóun tiẹ̀ lérò pé bóyá èmi ni mo mú wá ni. Ó ní tóun wò yìí, ó lóun ní parọ́ fún mi, abara méjì pátápátá ni, pé òkú ni o. Ha, òkú ni. Ó ní ẹ, ó lémi náà ti rò bẹ́ẹ̀, but mo fẹ́ mọrú agbára tó ní ló jẹ́ kí n wá báyìí. Èmi ò rò débi pòkú ni, ṣùgbọ́n mo mọ̀ wípé alágbára kan ni. Ó bá ní òkú ni o. Question tó wá bí mi ni pé ibo ló wà báyìí? Mo ló wà nílé mi, ó gbé báàgì sílé, ó lóun fẹ́ rin àdúgbò lọ. Ìyẹn ló ti jáde padà ń bínú pé, but question tó ń fẹ́ bí mi, ara bíi tí àwọn ọkùnrin tá a ti nídìí kí a jókòó ká gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa. Question tó bí mi ń jọ yẹn ni pé níjọ́ tèmi pẹ̀lú ẹ̀ pàdé, ǹjẹ́ nǹkan kan ti dà wá pọ̀ pé bóyá a ṣeré ọkùnrin sóbìnrin? Ah, mo ní rárá. Ó ní fine. Ó ní tó bá jẹ́ wípé nǹkan ti wà láàrin wa, kí n jẹ́wọ́ o. Ó ní torí tí mi ò bá jẹ́wọ́, nǹkan tí òun ń wò yìí tóun fẹ́ ṣe, ó lè yí ọ̀tá mi lọ́wọ́ finally, kí Ọlọ́run má yà wá ní wèrè. Mo ní nǹkan kan ò sí láàrin wa. Ó wá ní òkè, kí ni tèmi fẹ́ báyìí? Mo lóun tún béèrè tí mo fẹ́. Ó pè yàn lókù, ó lóun fẹ́ lo ọ̀sẹ̀ 3 lọ́dọ̀ mi. Báwo ni mo ṣe máa máa sùn pẹ̀lú òkú nínú ilé tí màá dẹ̀ mọ̀ pé òkú ni? Ó lèmi ni mo rí, èmi náà mo dẹ̀ gbé wá. Ẹni tó dẹ̀ mọ àti dé Olúnàgún, àwọn àgbà ní òun náà ló máa mà ti lọ ẹ̀. Mo ṣá aṣá sọ bí àwàdà pé jọ, nítorí Ọlọ́run, kí ni mo lè ṣe? Ó wá ní òkè, nígbà tí nǹkan kan ò ti sí láàrin wa yẹn, pé solution wà, pé but solution tó wà, ó ló le díẹ̀ o. Ó nítorí èmi pẹ̀lú ẹ̀ a máa jà dáadáa lóru èní, pé nínú ìjà yẹn ń ló wá wà bóyá máa bọ́ ń bẹ́ o, bóyá mi ò ní bọ́ ń bẹ́. Ah, nígbà tó pèèyàn lókùú tó ní kémi àlàyé máa bàjá, gbogbo saint kéékèèké tá à ń ṣe sóòràn òkú ni.
Ó ní torí ẹ̀ ló ń fi bí mi pé nígbà tí nǹkan kan ò ti sí láàrin wa yẹn bí ìbálòpọ̀, pé èmi ni kí nǹkan jẹ́ kọ́kàn mi di. Ó ṣáà ṣe àwọn nǹkan kan fún mi lọ́tún lósì, lílá sísín gbogbo ẹ̀. Ó wá fún mi ní nǹkan ẹyọ kan. Ó ní tí n bá ti délé, kí n lọ fi nǹkan yẹn sí ẹ̀yìn wíńdò mi lẹ́yìn kùlé, pé ṣùgbọ́n o, tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀ lóru o, kí n ṣe ọkàn ọkùnrin o, kí n ṣe ọkàn ọkùnrin o, pé wàhálà máa ṣẹlẹ̀, pé wàhálà ò ní ṣẹlẹ̀, kí n gbàgbé ẹ̀. Bá kúrò ńbẹ̀. Bí mo ṣe ń bọ̀, mo sáré lọ sílé, mo fi kìnìún yẹn sẹ́yìn wíńdò, mo rí pé kò tí ì dé. Bí apalọ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé tí mò ń gbé ńgbà yẹn, street tí mò ń gbé ńgbà yẹn, torí ẹni tí ó bá parọ́ á ní ẹlẹ́rìí òun wà lọ́run. Thomas Salako Street ni mò ń gbé ní ọgbà. So bí mo ṣe fi kinní yẹn síbẹ̀, mo sáré lọ sí beer parlour yẹn. Èmi náà lọ mu big stout bíi méjì pé tọ̀ wọ́n ti lógun yá. Mo dẹ̀ bí ọ̀rẹ́ mi yẹn pé tí n bá sá fún un tí ò rí mi lé, ṣé bó máa lọ́ngbà tí ò bá rí mi? Ìyẹn ló wá jẹ́ kó yé mi. Bàbá ọ̀rẹ́ mi yìí náà oníṣègùn ni. Bí mo ṣe ń sọ yìí, àwọn tó bá mọ street yẹn wọ́n á ti mọ ẹni tí mò ń sọ, wọ́n ti mọ̀. Bàbá yẹn náà wá dá sí, bàbá wa ní káwọn sóòótọ́ fún mi. Bí mo sá kúrò ń bí, gbogbo ibikíbi tí n bá lọ, ilé ìyàwó mi débẹ̀ o, ó máa wá mi débẹ̀ o. The best thing ni pé n tí ọ̀rẹ́ mi ní ká ṣe yẹn, kí n ṣe ọkàn ọkùnrin, kí n dẹ̀ ṣe kí gbogbo ẹ̀ parí lénìí. Ọ̀dà tó n bá jókòó síwájú ta lẹ́yìn ìgbà mo mu bí àyẹn tán, kò pẹ́ mo rí tó ń bọ̀, ó kọjá wájú ilé díẹ̀, mò ń wò ìrìn òun àti ọkùnrin kan fẹ́ bára wọn mu bí ìgbà tó jẹ́ pé wọ́n jọ ń bọ̀, but mo mọ̀ pé wọ́n jọ wá. Èmi ṣáà jókòó wípé àbí eléyìí ò mọ̀nà mọ́. Mo tiẹ̀ ti ń rò lọ́kàn ara mi, àbí tí wọ́n ṣe fún mi ti mú kò mọ ibi tó ń lọ mọ́. Ọlọ́run máa ṣe o. Bó ṣe rìn síwájú díẹ̀, ó kàn padà ni. Ló bá wá bá mi ń ta, ló bá ní, àà, mo dẹ̀ rí tóun kọjá, mi ò dẹ̀ pé òun. Ebi ìwọ náà rí mi lórí ìjókòó, kí ló dé tí ìwọ kọjá lé? Mo ní ṣé nítorí ọkùnrin tó ń tẹ̀lé ẹ lọ, o ò fẹ́ mọ̀ pé bí o ò fẹ́ kó mọ̀ pé ibi tó ti jáde ni. Mo ní mo kàn ń wú ẹ ni o. Èmi náà ṣáà dá sáwádà pé mò ń jowú. Bàbá ṣá wọlé, ńgbà wọlé, ó ní à, òun ti rìn ibi tó rìn dé ní n tó sọ fún mi, mo mọ̀ pé irọ́ ni, torí gbogbo ẹ̀ ló ti rí already. Ó rìn dé stadium Agége láti ọgbà. Toró sọ fún mi gbogbo ibi tó ṣe rìn, gbogbo bó ṣe débẹ̀. Ìgbà tó wọlé, ó wá ló ti rẹ̀ òun pé ebi dẹ̀ ń pa òun. À, ó dẹ̀ mọ̀, boys lèmi, mi ò stay síbí permanent, kò sí oúnjẹ kankan nulẹ̀. Ó lè bí ń pa jáwó oúnjẹ lọ. A jáde, a tún lọ jẹun, a tún padà wọlé. Ìgbà tá a wá wọlé yẹn, mo wá sọ fún, mo ní ó sọ pé ó máa lo tó ọ̀sẹ̀ 2, ó ní ẹ̀ fine, ó sì ń dà. Mo ní sọ̀rọ̀ ẹni tó wáì, mo máa ń ṣe prayer kan for 3 days. Èní gangan gan mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ prayer yẹn. So máa lọ rò pé nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú ẹ o for that 3 days. Tó faramọ́? Ó ní no problem. Àjẹun tán, ojú mi ló ṣe change tó bọ́ra sí ìhòòhò ọmọlúàbí, ó wọ aṣọ míì. N tó ti wà ní mind tèmi gan tóun try láti ṣe ni pé bóyá ó máa attract mi, tèmi dẹ̀ ti gbọ́ nǹkan kan tèmi náà sá fún, ọkàn mi ò tiẹ̀ sí ń bẹ̀. Ó sá sùn, èmi bá lọ gbé ìtẹ́ ìkírun, mo ṣàlùwàlá, mo ní prayer tí mo fẹ́ ṣe 3 days, n bá jókòó ńbẹ̀. A bá bẹ̀rẹ̀. Ìgbà tó di 1, bóyá 5 minutes after 1 lọ́jọ́ yẹn lọ́hùn, tí máa wo ibi tó sùn sí, mo rí pósí dáadáa tẹ́lẹ̀ kúrò nírú èyí tí mo rí tẹ́lẹ̀, bí ìgbà téèyàn sọ pé èèyàn ńlá là, mo rí dáadáa. Ah! Mi ò ní parọ́ fún yín, ẹ̀yin aráalé, ẹ̀rù bà mí. Tí ọmọdé ò bá débi ẹ̀rù ní á ní kò sí ẹ̀rù kankan. Ah! Béèyàn bá débi ẹ̀rù, ẹ̀rù á bà. Ní tí mo rí yẹn, àyà mi já, but pẹ̀lú tí ó ti wà lára mi àti tí wọ́n ti sọ fún mi pé kò síbi tí mo lè wọ̀, ó máa tẹ̀lé mi. Mo sọ kan ọkùnrin, mo tún mú tẹ́sùbá yẹn, mo tún ń continue. Ó tún pẹ́ o, mo tún wo bẹ̀ exactly bí ìgbà tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ kú tí wọ́n fi òwú sí nímú àtẹnu ni mo tún rí ní orí bẹ́ẹ̀dì yẹn. Ah! Time yẹn, ẹ má yẹ ká parọ́ fúnra wa, mo dìde, mo fẹ́ ṣílẹ̀kùn pé mo fẹ́ lọ tọ̀. Mo dédìí ilẹ̀kùn, ilẹ̀kùn ò ṣí mọ́. Ah!
Wàhálà dé. Mo ṣílẹ̀kùn, lẹ̀kùn ò ṣí mọ́. Mo ṣílẹ̀kùn, lẹ̀kùn ò ṣí mọ́. Nígbà mo ṣe lẹ́lẹ̀kẹta, bí mo ṣe fẹ́ padà pé kí n lọ jókòó, ó ti jókòó sétí bed ní normal bó ṣe wà tẹ́lẹ̀ ní èèyàn. Ó kàn rẹ́rìn ni. Ó pe orúkọ kan, orúkọ mi ni o, but gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ mi nílé tí wọ́n mọ̀ mí, ẹni tó bá pe orúkọ yẹn, màá mọ̀ wípé nu family mi gangan gangan ló ti wá. Orúkọ yẹn ló fi pè mí. Mo gbójú sókè, mo wò ó, kàn rẹ́rìn. Ó lóò ti wá mi, ó ti béèrè bí mo ṣe jẹ́, ó dẹ̀ ti mọ̀. Bí wọ́n ṣe pè mí fún ẹ náà ni mo jẹ́ o. Ó ṣáà ti rí mi, ó ti rí gbogbo ẹ̀ báyìí. Mo mọ̀ pé ó ti mọ̀ látijọ́ tí mo wá sílùú ẹ̀ ló fi ní kí n máa lọ. Ó lọ́ọ̀bì kankan náà. Nígbà tó délé, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ ṣe báyìí. Bó ṣe bẹ̀rẹ̀ story nìyẹn. Before God and man, gbogbo ohun tí mo ṣe ní ọjọ́ yẹn, gbogbo ẹ̀ ló sọ fún mi fúnra rẹ̀. Gbogbo ibi tí mo lọ, bí mo ṣe kúrò ńbẹ̀ tí mo lọ sọ́dọ̀ ìyàwó mi àtọmọ, gbogbo ẹ̀ ló sọ fún mi. Ló wá ní òun lọ kíyàwó mi náà, pé ṣe bọ́ ọmọkùnrin ló gbé lọ́wọ́, pé ilé wa ilé orí òkè báyìí ni, òkè room and parlour ni mò ń lò. Ah, gbogbo ohun tó ń sọ yẹn, ah, jìnnìjìnnì ti bá èmi náà pẹ̀lú gbogbo ohun tí mo ló wà lára mi. Mo wá wò pé hey, wàhálà dé. Ń gbò wá sọ tán, ó ní nísìnyí tó ti wá mọ̀ mí, kí ló fẹ́ ká ṣe báyìí? Mo ní tí mo fẹ́ ká ṣe, ah, tí mo fẹ́ ká ṣe. Ní táìmù yẹn ẹnu mi ń gbọ̀n, ṣùgbọ́n mo tún rántí tí wọ́n sọ. Mo ní kò sí nǹkan tí mo fẹ́ ká ṣe. Olókè ó lóun fẹ́ kí n béèrè tó bá wù mí. Ó lóun ṣe tán láti ṣe gbogbo ohun tí n bá fẹ́ kí òun ṣe, kí n sọ fóun, òun á ṣe. Ah, mo kàn rántí tí bàbá yẹn sọ ni pé tí a bá ń ja ogun yìí, tó bá débì kan, n tó bá wà ní máìndì mi ni kí n sọ o, wípé ibi tó léwu sí táwọn bá ní kí n fi sílẹ̀ pé kí n fẹ́, wọ́n ní màá lówó, nǹkan òkìkí á kàn, oríṣiríṣi nǹkan á ṣe, torí wípé gbogbo ohun tí n bá bí yẹn á máa ṣe fún mi, ṣùgbọ́n ẹ̀yìn ẹ̀ ó léwu fọ́tá mi àti fún ọmọ àti ìyàwó mi. Ah, ìyẹn ni mo rántí bó ṣe béèrè pé kí ni mo fẹ́. Mo ní wẹ́, n tí mo fẹ́ ni wípé tílẹ̀ bá ti mọ́, kó o gbé báàgì ẹ, kó o dẹ̀ máa lọ, kémi pẹ̀lú ẹ̀ dẹ̀ má rí rẹ mọ́ láyé táyé ò fi parẹ́. Bàbá yẹn dẹ̀ kìlọ̀ fún mi, ó ní tí n bá ti sọ nǹkan yẹn, kí n má wo ojú ẹ̀, pé tí n bá wo ojú ẹ̀ directly, tí ojú èmi ẹ̀ bá pàdé, pé màá change tí mo fẹ́ sọ yẹn o. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn tán, mo kàn kọ ẹ̀yìn sí ni. Ló bá ní, à, wojú mi, n tó fẹ́ nìyẹn, ojú lọ̀rọ̀ wà, kọjú sí mi. Èmi náà ń gbọ́nà etí mi ò di sọ nǹkan tí wọ́n bá fẹ́. Ìwọ ṣáà ti ní kí n béèrè, mi dẹ̀ ti béèrè, sọ ohun tó bá fẹ́. Ní táìmù yẹn, ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí pé kí n jọ̀ọ́, kí n change decision mi yẹn, kí n má jẹ́ kóun lọ, pé òun ò ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé mi o, òun kàn dìídì farahàn mi nínú mọ́tò ni, òun gba àyè yẹn sílẹ̀ fún mi nínú mọ́tò ni, ó yẹ kẹ́lòmíì ti jókòó síbẹ̀. Ah, mo ní níbo ló ti wá mọ̀ mí? And then ibo ní nǹkan yìí ti ṣẹlẹ̀? Ibẹ̀ ló ti wá jẹ́ kó yé mi wípé inú ogun Liberia yẹn gangan ni ló ti ṣẹlẹ̀. So Liberia ni, ó ní ṣùgbọ́n ọmọ Ìbàdàn làwọn. Ah, ok, kí ni tèmi tó wá ń tẹ̀lé kiri? Èmi ò dé Liberia rí, níbo la ti mọ́ra? Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ mi, especially àwọn ọkùnrin, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà o, gbogbo ẹ̀kọ́ o. Ó lóun ti pàdé mi ní Ìkẹjà rí, exactly ibi tó sọ fún mi ibi tí máa ń lọ lóòótọ́ ni. Ó ní ṣùgbọ́n lọ́jọ́ yìí òun ra nǹkan wọn ní change, mo wá ní kó máa mówó lọ, láti jọ́ ìlòun ti ń tẹ̀lé mi. Ah, mo help ẹni náà, mo lóòótọ́ ni tó sọ yẹn, but èmi ò rántí ojú ẹni yẹn. Help ni mo ṣe fún ẹ. Ó ní help yẹn lòun náà fẹ́ ṣe fún mi padà lòun ṣe ń tẹ̀lé mi. Ah, èmi wá rò lọ́kàn pé help kí n fẹ́ òkú, màá dẹ̀ mọ̀ wípé òkú ni. Ah, mo lókè, n tí mo fẹ́ ni mo sọ yẹn. Ó lókè, tó bá jẹ́ n tí mo fẹ́ náà ni kí n kọjú sóhun.
Ṣé bẹ́ẹ̀ ọ̀rọ̀ lájọ ń sọ látẹ̀kan, mo ṣà ń gbọ́ ẹ. Ọdún mi ò ní parọ́ fún yín, gbogbo time tí mo kọ ẹ̀yìn sí yẹn, ah, bí mo tọ̀ sára ní o, bí mo ti domi ní o, kò yé mi, because mò ń wò wípé tẹ́ni ìbá lọ ṣe nǹkan fún mi látẹ̀yìn, ẹni tí mo ṣílẹ̀kùn tí lẹ̀kùn ò ṣí, tí mo wá kọ ẹ̀yìn sí, hey, ṣùgbọ́n mo tún ń gbọ́ ìkìlọ̀ pé mi ò gbọ́dọ̀ fèsì ẹ o. Mo bá ní mo ti gbọ́rọ̀ tó sọ, ìwọ dá mi lónà kémi tó kọjú sí ẹ. Ó tún bẹ̀ mí, ó ní kí n jọ̀ọ́, kí n béèrè nǹkan mi. Mo ní tí mo fẹ́ nìyẹn. Ah, ó ní bí mo ṣe nice sóhun tóun dẹ̀, ah, olókè tó bá jẹ́ tí mo fẹ́ nìyẹn, òun ti gbọ́, òun dẹ̀ ti gbà. Mo lóò ti gbà, ó ní ẹ, ó ti gbà, ó ní ẹ. Mo dẹ̀ kọjú sí i. Ká má parọ́ fúnra wa, ṣe rí ńgbà mo kọjú sí yẹn, omi dẹ̀ ń bọ́ lójú tèmi fúnra mi. Kí ló ń jẹ́ kí omi yẹn bọ́ lójú mi ni wípé bí ẹ̀yìn fine one two, bí mo ṣe ń wà nú ẹ̀ wá ń ṣe èmi fúnra mi. Mo wá ẹ̀ṣẹ̀ rántí pé abala tí bàbá yìí ní kí n mọ́ wojú ẹ̀, but mo ti sọ tó dẹ̀ ti dá mi lóhùn. Ó wá ní nígbà tóun ti dáhùn yẹn, kò sí nǹkan kan mọ́, pé ó kàn dùn òun ní n tóun lérò pé máa béèrè, mi ò béèrè. Mo ní bíi kíni ń béèrè nǹkan tí ayé téèyàn fi ń gbélé ayé. Mo ní gbogbo yẹn náà lọ́lọ́ máa ṣe. Ó dẹ̀ sùn padà. Ó ní ṣe mo lè wá sùn báyìí, torí ó mọ̀ pé mi ò ṣàdúrà kankan. Ó ní kíní tó fi sẹ́yìn wíńdò kì í ṣòun ló ṣiṣẹ́. Ó ní ilé ibi tó lọ, ó ní ṣe bí wọ́n sọ fún ẹ pé àjọ wọlé ni. Ó nígbà tó lọ ọmọ tí ní bíi apalọ̀, ṣé mi ò róhùn ni tó ń jókòó lẹ́gbẹ̀ẹ́ mi? Gbogbo ohun tó ń sọ yẹn, in fact, mi ò mọ nǹkan tí mo tiẹ̀ lè sọ sí mọ́. Ó dẹ̀ sùn, èmi jókòó sí orí awọ́ ńbẹ̀ náà, ibẹ̀ ni mo sùn lọ sí. Ìgbà tó di bíi 5:30, fúnra ara ẹ̀ ló jí mi. Ìgbà tí ó máa wá jí mi, tí máa gbójú sókè, mo rí pé ó ti change. Kò ń ṣaṣọ tó fi sùn yẹn ló wà lọ́rùn ẹ̀. Kò dẹ̀ ever jí mi pé níbo ni toilet, níbo ni bedroom. Mo ṣáà rí pé ó ti yí. In fact, ó tún wá fine ju bó ṣe wọlé lálẹ́ àná lọ. Ó wá ló yá kí n wá sí òun. Mo rẹ̀ ṣí lẹ̀kùn. Lẹ̀kùn tí mo ṣí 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 tí ò ṣí, mo fi ọkàn débi lẹ̀kùn. Bí mo ṣe fa lẹ̀kùn, lẹ̀kùn yẹn ṣí. Mo ló yá kó bọ́ta, ó dẹ̀ bọ́ta, mo tẹ̀lé. Mo wá tẹ̀lé jáde, mo sìn síwájú díẹ̀. Ó tún bi mí, ó ní ah, ó ní kí n máa lọ náà. Mi ò lè dáhùn mọ́. Mo kàn yí padà ni. Bí mo ṣe wá yí padà yẹn, tí mo ní kí n wẹ̀yìn padà, mi ò rí mọ́. Ẹ̀yin aráalé, ibi tí mi ò ti rí mọ́ yẹn ni òtútù ti mú mi tí mo fi wọnú ilé padà. More than 2 months mi ò lè jáde, because tí òtútù bá mú mi láàárọ̀, nǹkan mi á ṣe mí lọ́sàn-án, èmi á ṣe lálẹ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi yẹn kò fi ilé mi sílẹ̀. Òun àti bàbá ẹ̀, wọ́n á mú eléyìí wá, wọ́n á ṣe eléyìí, wọ́n á ṣe eléyìí, kó tó di wípé Ọlọ́run wá yọ mí bẹ̀ pátápátá. So bí ìtàn yẹn ṣe bẹ̀rẹ̀ àti ibi tó parí sí, òun ni mo sọ fún wa yẹn. So gbogbo àwọn ọkùnrin olójú kò mú ò lọ, tá a bá ti pàdé ọkùnrin, obìnrin, I mean, tó jẹ́ pé ńjọ́ a bá pàdé ẹ̀, dandan ni kẹ́ ẹ bá ṣe kinní ńjọ́ yẹn. Ẹ jẹ́ ká máa wà very careful. Ẹ rí i pé ntọ́lọ́run fi yọ èmi ò ní wípé nǹkan kan ò tí ì dà wá pọ̀. So bó ṣe rí nìyẹn, olóòtú.
Ọ̀rọ̀ ńlá leléyìí, bàbá. Bàbá, ẹ má bínú pé màá ti wà lórí àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ yẹn. Torí gẹ́gẹ́ bí nǹkan tí ẹ ṣàlàyé fún wa nígbà àkọ́kọ́ àti nínú àwọn ẹ tún sọ fún wa nísìnyí, ẹ fi yé wa pé ẹ ti níyàwó, ìyàwó yín gan ti bímọ, ọmọ kékeré. Ṣùgbọ́n ìbéèrè mi wá ní pé nígbà tẹ́ kọ́kọ́ lọ sí Ògbómọ̀ṣọ́ tí arábìnrin yìí tẹ́jọ́ gbé lọ láti páàkì tẹ́ ti jọ wọ mọ́tò yẹn tẹ́jọ́ débẹ̀, ẹ fi yé wa pé Èkó gangan lẹ̀ ń gbé, ibẹ̀ náà ni ìyàwó yín náà ń gbé. Nígbà tí arábìnrin yẹn tó wá bá yín lẹ́kọ̀ọ́, ṣé kò sí ìyàwó yín nílé yẹn ni àbí ilé míì lẹ gbalé sí?
Olóòtú, bó sọ clearly lẹ́ẹ̀kan, bóyá ẹ gbọ́ dáadáa. Ilé tí mò ń gbé, mo nílé lẹ́kọ̀ọ́, mo ní lÓgbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ní ìyàwó àti mọ́mì mi àtọmọ wà. Ó ní mo fi sọ wípé ilé ọ̀rẹ́ mi kan tí a máa ń jọ ń ṣe bá a ṣe, ibẹ̀ ni mo gbé lọ. Ṣùgbọ́n lè tèkó, èmi nìkan mo ń gbé bẹ̀ tí mo bá ti wá sékòó.
Ẹ ṣé sà. Bàbá, ní Ògbómọ̀ṣọ́ tí ẹ wá dé yìí, ṣé ìyàwó yín níjọ́ tí àwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, níbo ni àwọn wà gangan? Ǹjẹ́ ẹ lè sọ fún wọn, ṣé wọ́n rí arábìnrin tá à ń sọ yìí?
Ẹ rí, olóòtú, ẹ ṣe. Ẹ mọ̀ pé mo sọ pé obìnrin yìí padà sọ fún mi pé òun lọ kí i.
Bẹ́ẹ̀ni.
Ní ìgbà tí òun lọ tán níta lákọ̀ọ́kọ́ yẹn, tí òjò tó pa àwọn àgbà lóru, tí wọ́n bá délé wọn ní lè sọ o. Mo fi ṣe iṣu onú ẹ̀kú àmúmọ́ra, mi ò sọ fún un. Ṣùgbọ́n ní ọjọ́ kẹta lòun fúnra rẹ̀ ń sọ fún mi pé èèyàn kan dẹ̀ wá béèrè mi o. Mo wá níta ni? Ó ní wọ́n ní àǹtí Ṣadé. Meanwhile, Ṣadé ló porúkọ ara ẹ̀ fún mi. Mo ní ṣé kò wá sọ nǹkan kan? Ó ní ó kàn kí òun ni pé àwọn lérò pé mo ti dé ni. Ó lóun wá sọ wípé mi ò tí ì dé, torí ìyẹn ò mọ̀ wípé mo dé lọ́jọ́ yẹn, kò mọ̀ pé mo wà lÓgbómọ̀ṣọ́ ńjọ́ yẹn. So ibẹ̀ ni níjọ́ tó wá ń padà sọ story yẹn, mo mọ̀ pé òótọ́ ni. Mi ò lè sọ fún o, ṣùgbọ́n tẹ́lẹ̀ kejì tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ à, tí ajá bá fi orí kómí, ó máa ń mọ̀nà lé olówó ẹ̀ ni. Bí ọmọdé bá dẹ̀ pa ẹja tó bá dájẹ, tó bá pa eku tó bá dájẹ, ọjọ́ tó bá pa àrọ̀ gidigba, ó máa lọ gbé káwọn òbí ẹ̀ mọ́lé o. Àti ìyàwó mi àti ìyá, kò sẹ́ni tí ò padà gbọ́ sí i, torí ó di pé àwọn náà ń ṣe gbogbo ohun tí agbára gbé pé à ó ṣáà máa kù ṣá.
Ẹ ṣeun gan, bàbá. Láàrin oṣù 2 tẹ́ fi ṣàárẹ̀ yẹn gangan, kí ni àwọn àpẹẹrẹ tẹ́ rí nígbà tí ẹ fi ṣàárẹ̀ yẹn? Àwọn àpẹẹrẹ wo, irú àwọn àìsàn wo, aside from òtútù, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Torí ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ tó lágbára ni, ṣùgbọ́n torí àwọn tó wà ńlé, torí nígbà tí ẹ kọ́kọ́ bá wa sọ̀rọ̀, èèyàn kan sọ nínú comment section, wọ́n fi yé wa pé irú nǹkan tí ẹ là kọjá yìí, ẹni yẹn sọ pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun wà nínú ogun náà. Ó ní kódà níbi tó le dé, ó ní ẹni yìí ó tún lọ́mọ, ó ní òun àti ọmọ òun nìkan lòun rí wọn, kò sẹ́yìn tó wọn. Ó ní tóun bá wá ń ṣàlàyé fún wọn pé nǹkan báyìí báyìí báyìí, òun rẹ́ni báyìí báyìí báyìí, ó ní àwọn èèyàn ò gbà òun gbọ́. Kí ni àwọn àpẹẹrẹ tẹ rí lẹ́yìn ìgbà tí ó padà tẹ sìn débi ọ̀nà yẹn, tẹ padà sílé, tẹ wà nínú ilé yẹn láàrin oṣù 2 yẹn? Báwo ni àwọn nǹkan ṣe ń lọ? Kí ni àwọn nǹkan tẹ rí ní gbogbo ìgbà yẹn?
Ah, ẹ ṣe. Ṣe rí, ní ti tọ̀dọ̀ tèmi, àwọn nǹkan tí mo rí ò ju pé sickness. Mi ò rí. Mi ò rí, mi ò rí, mi ò fojú mi kàn mọ́.
Lẹ́yìn ìgbà tẹ́
tó ti jáde yẹn. The only time tí mo tún fẹ́, mo dẹ̀ wo pé imagination ni. Mo wò bẹ́ẹ̀ lọ́kàn ara mi, ó ní ọjọ́ tí ẹni yìí sọ̀rọ̀sọ̀rọ̀ ni òun náà máa máa gbọ́ báyìí ní Èkó FM. Ọjọ́ tí mo lọ ṣe live program ẹ̀, ó máa ń ṣe program yẹn ní ọjọ́ Thursday ní 2 o'clock. Àwọn tó bá máa ti mọ̀ bí mo ṣe sọ yẹn, mo kàn fẹ́ máa dárúkọ èèyàn ní orí afẹ́fẹ́ ni. Ìgbà tí mo délé lálẹ́ ọjọ́ yẹn, mo lọ sanra, mo ti ń sùn, mo wá gbọ́ pé bí ìgbèyàn kan lẹ̀kùn. So bí mo dẹ̀ ṣe máa yọjú pé ta nìyẹn o, mo kàn rí pé mi ò réèyàn kankan bẹ̀. Ó wá dàbí ìgbà tí mo rí i ó dúró tó ń rẹ́rìn. But mo rò lọ́kàn ara mi pé imagination ni, irọ́, torí ọdún tí mò ń sọ yẹn sí ìgbà tí mo ṣe live program, ah, ó ti pẹ́ díẹ̀, ó ti pẹ́. Ó ti pẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun gan, bàbá. Tá bá wá ní kàkà ọdún tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ó tó bí ọdún mélòó síra wọn?
Ṣé sígbà tí mo wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ìgbà tí mo máa ń sọ yìí, ó máa ń ṣe ọdún kékeré, because mo ní mo ṣẹ̀ṣẹ̀ bí first born mi ńgbà yẹn ni. Ọmọ tá a dẹ̀ wá ń sọ yìí náà ń sìn bíi 35, 36 sókè ni o. Ohun tí mo fi lè get year nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá. Tí ọ̀rọ̀ bá rí báyìí, irú àwọn ìgbésẹ̀ wo lèèyàn lè gbé téèyàn fi ń bọ́ nínú àwọn ogun tó jọ báyìí? Torí ẹlòmíràn, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹlòmíì á fẹ́ ṣọkùnrin, á ní wò pé wẹ́, nígbà tó ti sọ pé òkú lòun dẹ̀ ń rí, kóun kúkú máa lọ, because ẹlòmíì nígbàgbọ́ ní pé tí òun bá ti kó sínú irú àjàgà yẹn, wọ́n á wò pé ó ti tán. Irú àwọn ìgbésẹ̀ wo lèèyàn lè gbé téèyàn lè fi bọ́ nínú àwọn ogun báyìí?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí ibi tí ẹ sọ̀rọ̀ lọ pé ẹlòmíà lòun fẹ́ ṣe ọkùnrin or something like that. Mo Ojú ti rí tó. Ojú ti rí tó. Ó ní àwọn àgbàlagbà fi máa ń pòwe pé tí àgbàlagbà bá jókòó sórí ẹní, nǹkan tó máa rí tí ọmọdé bá gun orí òkè lọ, ó possible kó má rí. Ẹni tí ò bá ní ìrírí tó, onírú nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí tó máa ní òun fẹ́ sọkùnrin. Kò sí nǹkan tí ayé ò parẹ́, ayé ò parẹ́. Ah, orí afẹ́fẹ́ tí a wà ṣẹ́ rí n tó ṣẹlẹ̀ yẹn, àwọn kùdìẹ̀kudiẹ kéékèèké kan tí ọ̀tá mi tó face lẹ́yìn gbogbo ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ títí di wákàtí tí mò ń sọ̀rọ̀, tí n bá jáde ń gbà míì, wọ́n á sọ fún mi, wọ́n á ní, "Ah, gbogbo ohun táwọn ń wò yìí, ọwọ́ obìnrin ni." Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ, ni mo fi sọ wípé n tí ẹ máa gbọ́ lẹ́nu mi lénìí, àwọn tó súnmọ́ mi míì gan ò gbọ́ rí. Ṣẹ́rí tí wọ́n bá ti sọ bẹ́ẹ̀, mi ò kí ń rò ó sí obìnrin, torí ẹni tí mo sọ wípé first wife mi tó bímọ yẹn, òun náà ti ṣaláìsí báyìí. Òun náà ti ṣaláìsí kí n tó wá ṣẹ̀fẹ́ ìyàwó kejì. Ìyàwó kejì yẹn ló wà lọ́dọ̀ mi tí àwọn oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀ gan léè tí èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ wọ́n máa sọ mọ́. Ṣùgbọ́n tí n bá débì kan tán bá lóbìnrin ni, máa ń rò ó lọ sọ́dọ̀ ẹni tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́. Mo lè rò ó bíi 2%. 98% tó kù, ibi tí mo máa ń rò sí nìyẹn, pé ẹni tèmi sọ fún kó máa lọ, tó dẹ̀ lọ, tó dẹ̀ já lágbára abara méjì, ṣé òun náà fi mí sílẹ̀ finally pé òun náà ò ní ṣe nǹkan kan fẹ́ni ṣá? Máa ń rò débẹ̀. Bọ́ tí n bá tún ti rò débẹ̀, máa rò pé wẹ́, gbogbo nǹkan nílé ayé yìí, àkọsílẹ̀ ni. A ti kọ́ pé màá rìn pàdé ẹ̀ ńjọ́ yẹn. A ti kọ́ pé sábàbí ẹ̀ ni nǹkan ó fi rí bẹ́ẹ̀ ni. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ń ṣẹlẹ̀ sí anybody, kó kún fún àdúrà. Mo believe pé kò sí tí Ọlọ́run ò lè ṣe. Kò sí. Tẹ́nìyẹn bá kún fàdúrà, ó possible kó pàdé ẹni tó máa tú sílẹ̀ ńjọ́ kan. Ṣùgbọ́n tó bá ti ronú, tó bá ti parẹ́, ó ti tán nìyẹn. Èèyàn ń parẹ́ èèyàn. Àìmọye experience tí irú àwa tá a jókòó yìí náà yàtọ̀ fún yẹn tá a ti ní. Àpárá wà, àpárá wà. Bí ẹ ṣe sọ pé tinú iṣẹ́ orí ìtàgé pé àwọn ìrírí tá a rí àbí? Ah, mo ti sọ àwọn kan fún yín nígbà yẹn náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ tún ṣe bí mílíọ̀nù náà, màá tún bá yín fi ẹyọ kan kún sí méjì. Ní ọdún kan, a lọ ṣe fíìmù ní abúlé kan ní ẹ̀yìn Mountain of Fire ní Magboro. Kì í ṣe Magboro gangan o, but a máa gba Magboro kọjá. Mo kàn fẹ́ fi orúkọ bo ìlú yẹn láṣìírí because ṣe mọ àwọn onílùú, àwọn náà lè padà gbọ́ prógráàmù yìí, kó má di pé n ta fẹ́ sọ ń bẹ̀, wọ́n á máa sọ wípé à ó ba ìlú àwọn jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn Mountain of Fire nílùú yẹn wà. Ìgbà tá a lọ ṣe fíìmù ń bẹ̀ ní ọdún tí mò ń sọ yìí, ìgbà tá a kọ́ dé ìlú yẹn, àwọn nǹkan tí mo notice ni wípé ilé kọ̀ọ̀kan ní gbogbo abúlé yẹn, mi ò ríbi tí èèyàn máa dé bẹ́ẹ̀ ní bá nǹkan bí òòṣà, bí ìṣẹ̀ṣe, bí nǹkan nǹkan níwájú gbogbo ilé yẹn, mi ò rí. But n tí èmi kàn ń rò ń gbà yẹn ni pé irú ìlú yìí bó ṣe kéré tó yìí, àwọn ìlú alágbára láyé John ló máa jẹ́, because gbogbo wa ọmọ Yorùbá ni wá. But n tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé room tí wọ́n wá fún èmi tèmi sùn sí níjọ́ yẹn, ìkòkò kan wà ń bẹ̀ bí àmù, empty ni, kò sómi kankan nú ẹ̀, wọn àdè cover ẹ̀, wọ́n kàn gbé jókòó sí ilẹ̀ ni. Inú room yẹn ni wọ́n gbá fún èmi, àṣàgbé ẹni síbẹ̀. Ìgbà tó di bíi 9:30 lálẹ́, àwọn èèyàn wa kan tún ṣẹ̀ṣẹ̀ dé látÈkó. Ẹni tó fẹ́ allocate room kò tí ì bá àwọn onílé kankan sọ̀rọ̀. So mo wá ní láti kó àwọn kan pé kán wá sùn sí ibi tèmi gbà tèmi fẹ́ sùn. Side ẹnu ọ̀nà náà dẹ̀ gbé àmù yẹn sí. Èmi ni mo wá sùn next sí àmù yẹn. Ìgbà tó di ní òru, nínú pé àwọn èèyàn ń jarun pámò, òun fẹ́ máa sá fún wọn, Bí ẹsẹ̀ mi ṣe gbá ìkòkò yẹn nìyẹn, ìkòkò yẹn fẹ̀gbẹ́ lélẹ̀. By the time tí kòkò yẹn fẹ̀gbẹ́ lélẹ̀, mo tají, mo ní ah, torí ẹni tó fún wa ń bẹ̀, ó ní ẹ má débi ìkòkò yìí o, ó tán. Mo wá pé kí n tèmi pẹ̀lú kòkò ẹ bá yé nìkan sùn, kí n tèmi. Bí kòkò yẹn ṣe wá fẹ̀gbẹ́ lélẹ̀, mo wá sáré dìde, mo gbé dìde padà pé tó bá di láàárọ̀ káwọn onílé yẹn má rí i pé adẹ̀ ní kẹ́ má débi kòkò ẹ̀dẹ̀ lọ́wọ́ ẹ fẹ́ fọ́ kòkò wa ni. N tèmi rò sí nìyẹn. Mo bá tún sùn padà. N tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni pé ńgbà tó máa tó bíi 5:30 ní àárọ̀ ọjọ́ yẹn, àwọn bàbá àgbàlagbà méjì kan ni wọ́n wá kanlẹ̀kùn yàrá yẹn. Bí wọ́n dẹ̀ ṣe kanlẹ̀kùn, mo dìde, mo kí wọn. Mo wá rí i pé kò sí àwọn tí wọ́n fún wa nílé yẹn nínú àwọn méjèèjì. Ẹ káàárọ̀ sà, àwọn náà kí mi, wọ́n ní ta ló gbé kòkò ṣubú? Báwo ni kòkò yìí ṣe ṣubú? Ah, ẹ̀rù bà mí. Ní tó bà mí lẹ́rù ni pé àwọn ẹni yìí, gbogbo àwa tá a jọ sunú rúùmù, kò sẹ́ni tó tíì jáde síta débi pé màá ní pé bóyá èèyàn kan rí mi lóru nígbà tí kòkò ṣubú tí mò ń gbé dìde ni. Mo ní bàbá, ẹ má bínú, ẹsẹ̀ mi ló gbá ìkòkò yẹn, mo dẹ̀ ti gbé padà síbẹ̀. Ẹ má bínú, báwo lẹ́yìn ó ní gbégbégbé nu ẹ sọ́hun. Ó fẹ́ máa bi wá pé báwo la ṣe mọ̀ pé ó gbé kòkò ṣubú? Ṣé kòkò lásán ló pé ni? Ìkòkò tó yẹ pé bó ṣe ń ṣubú inú tí wọ́n ń jí àwọn ibi táwọn wà pé wọ́n ti fẹ́ gbé òun lélẹ̀, wọ́n ti fẹ́ gbé òun. Ah, ẹ má bínú o. Mo ṣáà ń bẹ̀ wọ́n. Ibẹ̀ làwọn èèyàn yòókù náà ti jí ni wọ́n ti ń gbọ́ pé ẹsẹ̀ mi gbá kòkò, àwọn tó ti sùn lọ táwọn ò tiẹ̀ mọ̀. Àṣà bẹ̀ wọ́n náà bá ní ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, kí n ṣáà máa bọ̀ ń ta ebé mi ni mo ní ẹ kò dẹ̀ tẹ̀lé wọn. Ńgbà dẹ̀ déta, wọ́n bá ní kí n nìṣó ń lé balẹ̀. Ibi tí ó gba àwọn tá a jọ lọ ṣe fíìmù yẹn náà ti ń gádà nípa kí ló ṣẹlẹ̀, Prince, kí ló dé, kí ló dé? Mo ah, ìkòkò báyìí báyìí ni o. Wọ́n ṣá tẹ̀lé mi àdé ibẹ̀. Ìbálẹ̀ yẹn bá tó fà tí ó jẹ́ páwọn náà làwọn fún wa láyè tí mi ò dẹ̀ parọ́ wípé kò ṣubú, ṣùgbọ́n mo tún ti gbé dìde pé kò sí ọ̀rọ̀ àfi káwọn ṣe ètùtù ẹ̀. Ètùtù kòkò tí ò sí nǹkan kan nínú ẹ̀. Wọ́n bá ní ara shinap, ara obì, àṣàdà gbogbo owó yẹn, ara gbogbo ẹ̀. Wọ́n lọ ṣe ètùtù yẹn, wọ́n ṣe sí i. Ṣùgbọ́n ṣe wá rí location yẹn, ara tí àwọn onítíátà tá à ń experience, táwọn èèyàn ò kì í mọ̀ wípé iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ tó lágbára ni, tó ní agbára. Àwa dẹ̀ ń ṣe láti fi kó ara lé ni. Mo sọ pé kò síwájú ilé tí nǹkan ò sí. Ńgbà tá a máa parí iṣẹ́ yẹn, tòun ti bí wọ́n ṣe ní wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, tá a padà sí Èkó, àwọn tó jẹ́ living witness wọ́n ń gbọ́ tí mo bá ń sọ̀rọ̀ yìí, àwọn náà rí. Kò sí ẹni tó lọ sí location yẹn nínú wa tí ò sick. Mi ò rí ẹni náà. Débi pé nínú room tí mo sùn sí, nínú àwọn ọ̀rẹ́ mi tí mo gbà síbẹ̀, wọ́n ń pe ẹnìkan nínú wọn ní Àkànní, Aláùsá ló ń gbé. Ẹni yẹn padà bá sickness tiẹ̀ lọ, ó kú. Lẹ́yìn títí ẹ̀, ẹni tó direct iṣẹ́ yẹn gangan gangan, olórúkọ ńlá gidi ni nínú àwọn director nígbà yẹn. Kò tó 2 months, ẹni yẹn náà kú. Gbogbo àwa yòókù, kò sí ẹ̀yàn kan tó máa ní pé ah, wọn bá òun pè. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àdúrà fún gbogbo àwa tó kù torí kó yọ̀dẹ̀ ní. So ara àwọn nǹkan tí a máa ń rí láwọn ibi tá a ti máa ń lọ ń ṣiṣẹ́ wa nìyẹn. Ẹ ṣé, olóòtú.
Lórí ìkòkò, bàbá.
Ìkòkò empty, kò sí nǹkan kan nú ẹ̀, anything kò sí nínú kòkò yẹn. Ó dẹ̀ ti dọ̀tí tẹ́ ti rí pé kì í ṣe pé wọ́n kó bì sí díẹ̀, kì í ṣe pé wọ́n ta epo lé, nothing, nothing, ó kàn dá wà ní.
Ilé ó lágbára. Màgbòrò tá à ń sọ yìí kò máa jìnnà síbi.
Kò jìnnà náà. Mo fi ní mo forúkọ bòlú yẹn láṣìírí bọ̀ bí mo ṣe sọ̀yìn, àwọn tó mọ ibẹ̀ á ti mọ̀. Àwọn náà alágbára ni wọ́n ń bẹ̀ ṣá, alágbára. Ìlú kékeré ni ṣùgbọ́n ìlú ńlá ni.
Bàbá, ojú yín ti rí tó o.
Ah. Ẹ bẹ́ẹ̀ ni. Ìkejì ìyẹn náà ṣe rí yẹn bí àwàdà ni, ṣùgbọ́n tó fọ́nì díẹ̀ ni. Gbogbo wa la mọ̀ Jàfójo ní Agége tí wọ́n ń sin òkú sí, ìtẹ́ tó wà ní Agége. A wá ṣe fíìmù ní ọdún yẹn, a wá fẹ́ lo inú ibẹ̀.
A ti lọ lọ́sàn-án, tá a ti lọ bá wọn sọ̀rọ̀, ara àwọn ọdẹ wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà. Ṣẹ̀dẹ̀ mọ̀ rọ́ṣẹ́ wa wá ní bíi 6 sí 7 tó rá lẹ́ni nǹkan yẹn, tó dẹ̀ jẹ́ pé kò sí ní tá a fẹ́ fi cover òkè pé alẹ́ ni. So a wá fẹ́ kílẹ̀ ṣú díẹ̀. Ìgbà tá a fi máa kúrò níbi tá a ti ń ṣiṣẹ́, tá a máa débẹ̀, ó ti ń lọ bíi 9 sí 10 alẹ́. So ọdẹ tó wà ń bẹ̀ lọ́sàn-án, àwọn mọ̀ pé nǹkan ló máa wà ń bẹ̀. Wọ́n ti wá ti gate. Ọdẹ ọ̀sán ló máa mú kì í lọ, ọdẹ ọ̀sán ló máa mú kì í lọ. So ńgbà tí wọ́n wá ta débẹ̀, a lọ bá ọdẹ yẹn. Ńgbà tá a lọ bọ́dẹ yẹn, ó ní pé wọ́n ti sọ fóun, ṣùgbọ́n wọ́n lá máa tètè wá ní ẹni tó ti mú kì í lọ àti bí aago 8 ló ti lọ. Ẹ̀kí la fẹ́ ṣe báyìí? Ah, a dẹ̀ gbọ́dọ̀ ṣe sí ẹyọ kan tó dẹ́kun fún wa lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. Ló bá ní n tóun lè ṣe fún wa pé sòfà tóun mọ̀ kóun bá wa to block, ká máa gun block yẹn, ká máa fo fence bọ́ sínú cemetery yẹn. Gbogbo wa náà bá ṣe bẹ́ẹ̀, la kó equipment, a kó gbogbo ẹni, gbogbo wa ṣágbà àtẹni tí ó heart. Àwọn olórúkọ nígbà yẹn làwọn méjèèjì tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kan ti di olóògbé lénìí, kọ́lọ́n bá wa fi orí jìn Dẹ̀jọ́ Túnfúlù.
Àmì àṣẹ Ọlọ́run.
Òun àti èèyàn kan ṣé wá rí ẹnì kejì yẹn, òṣèré ni dèní, tó bá ń gbọ́ á mọ̀ pé àwọn náà tó wò pé ah, tó ẹni yìí wà nínú tó ṣẹlẹ̀ ń bí. Òun ni a múra fún, òun la múra fún bí òkú. Ṣé mọ̀ nísìn, a fẹ́ kó họ̀ fún kámẹ́rà ká má rí mọ́ nínú kámẹ́rà, àti wá ní kó lọ dúró sí kọ̀rọ̀ kan. Ṣé rí ibi tí wọ́n ti ń ṣe preparation pé kí wọ́n pe action, kí wọ́n pe action, akànrí tí ẹni yẹn ń sá eré bọ̀ ní gbogbo aṣọ tí wọ́n ró fún, ó ti tú gbogbo aṣọ sọnù. Ṣé rí pé ó ń sáré bọ̀ lọ́dọ̀ wa lọ́ọ̀kan tí gbogbo wa rí, kò sí ẹni tó lè dúró ti kámẹ́rà àti director àti DOP àti sound. Géètì ní òdẹ̀ síta fẹ́ gbà jáde, afọ fence wọlé ni. Bá a ṣe ń rọra wa níbi fence nìyẹn. Kò sí ẹni tó gun fence yẹn bọ́ sí other side tí òun dìnnú wájọ yẹn. Apá mi ń bí ó bó, torí kò sẹ́nìkan tó ń fún anybody láyè mọ́. Àdè mọ nǹkan tó ń lè bọ̀, ṣùgbọ́n pé ó ń sáré bọ̀ yẹn, gbogbo wa náà rí báyìí, kò sẹ́ni tó lè dúró. Ọdẹ yẹn ló ń padà lọ bá wa kó equipment tó ń nà sí wa ń ta. Àyàsìn yẹn mọ ilé wájú ilé kan la kàn rí sàárè kan, ibẹ̀ la padà lò ní alẹ́ ọjọ́ yẹn. So ara àwọn nǹkan tí a sì tún rí ní àwọn location tá a máa ń ṣe nìyẹn. Ẹ ṣé.
Ẹ ṣe o gan bàbá lórí nǹkan tí ẹ sọ yẹn. Kò tiẹ̀ wá séèyàn kan tó tẹ̀ lè ṣàyà gbangba kóbìnrin pé aláyé bàbá, kí ló ń lé yín bọ̀?
Ah, ah, ọmọdé òde bíi ẹrù lẹrù ò bá ẹ. Olórúkọ lẹni tí mò ń sọ yìí lẹ́ni yìí. Nígbà tá a bọ́ síta, tá a bí léèrè kí ló ń lé ẹ, ó ní kí ló ní tẹ̀yìn ò dúró ìsàmọ́ tó ń lé wọ̀bọ̀ láti ibi tó ti ń bọ̀ ni. Ó níbi tóun dúró sí, ó ní ṣe ló dà pé àwọn òkú gidi wọ́n ti ń fa òun lẹ́sẹ̀ pé káàbọ̀. Ó lóun kàn rí pé kinní kan fa aṣọ mọ́ òun lára ni ló jẹ́ kó máa sáré bọ̀. Tó kò sẹ́ni tó lè padà sínú ibẹ̀ mọ́ lọ́dún yẹn. Tó bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Yes.
Ẹ ṣe.